Ìyànra o, ìyókùn oyin tèmi. Mo kí kété ní o, níbi kété kí á ti yà lónìí. Òní á dáa kò á o, á kú ọ̀gbà o. Èmi olólùfẹ́ rin náà ni o. Orúkọ mi yí padà. Ayaba Táíwò Adébáyọ̀ ọmọ Èkìtì kété. Èmi èjìrẹ́ òrìlà ọba ọmọ ni o. Ìjàre o, ìbá mi parapọ̀ lónìí. Kí n bá mi kí èyéra o. Èyéra ìyáàfin Yétúndé Arúlébá fún ọjọ́ ìbí rẹ̀ o. Kọ́ lọ́run tún mú ọdún kan, kó tún mú kún ọjọ́ orí ran. Ìjàre ìbá mi kéyéra o. Wí ó kú ọdún, wí ó kú ìyèdún o. Wí ẹ̀mí rẹ̀ ti ṣe ọdún o. Wí á tún ṣẹ̀rẹ̀ múrin o. Wí á gbó, wí á tọ́ o. Wí á mí parí èyéra, wí á mèrìkì jobì. Èyéra wo kú ọdún, wo kú ìyèdún o. Ọmọ aláàrán eléjì kò mọ̀lù. Ọmọ aláàrán kan mú kórí ọ̀sẹ̀ jólúlẹ̀ àbá rẹ̀. Ọmọ ajóṣìbí pèyùn dídà. Olúṣìbí ọba kan jó lérin kéré mo lòmúrìn. Ògbèrè gbúdọ̀ jólúlẹ̀ àbá rẹ̀ o. Mo tún kì ọ́ súlẹ̀ èyè rẹ̀ o. Ọjà lọ́gbàdé ọmọ ọba. Ọ̀nìkẹ́lẹ́ oyíye ẹ̀mẹ̀mọ́ jaṣọ́ya o. Káre òyera ọmọ alálẹ̀ ẹ̀ o. Ọmọ alálẹ̀, ọmọ alálẹ̀ kan kọ́ bí ogun ràn lọ́ba o. Iyétúndé ẹ̀gbọ́n Fálílà tó ẹ̀gbọ́n ire o. Ọmọ alálẹ̀ wí kí ni gbọ́. Ọmọ alálẹ̀, ọmọ alálẹ̀ kan kọ́ bí ogun ràn lọ́ba o. Iyétúndé èyè Ọlábọ̀dé o, èyè ire o. Èyè Ọlájídé o, èyè ire o. Èyè Adéṣẹwà o, èyè ire o. Èyè Dámilọ́lá o, èyè ire o. Ọmọ alálẹ̀ èé o. Ọmọ alálẹ̀, ọmọ alálẹ̀ kan kọ́ bí ogun ràn lọ́ba o. Iyétúndé àǹtí Táyé lolú àǹtí rè o. Káre o àǹtí mi, ọmọ ajóṣìbí pèyùn dídà. Wo kú ọdún, wo kú ìyèdún o. Ẹ̀mí rẹ̀ kọ́ ṣọdún àtúnṣẹ̀rẹ̀ múrin o. Wàá gbó, wàá tọ́, wàá pẹ́, wàá mí parí, wàá mọ èrìkì jobì. Àǹtí mi, adúmọ́radán, agùntàṣọ́lò obìnrin, ìbàdí àrán, ìdí ìlẹ̀kẹ̀. Káre wo kú ọdún, wo kú ìyèdún o. Wọ́n ti ṣọdún, ẹ̀mí rẹ̀ aṣọ̀pọ̀ rẹ̀. Wàá gbó, wàá tọ́ òkété ọmọ rẹ̀ líkì mi kí ọ o. Káre o, grandma àtàtà, grandma kọ́dá, grandma kan mi tọrọ ẹ fún grandma. Wọ́n káre o, wo kú oríire o, wo kú ọdún, wo kú ìyèdún o. Ààbò rẹ̀ àtàtà ìbejì rẹ̀ Fàlílátù Gbémisọ́lá àwẹ̀ ìkìmí àkí ọ o. Ìwọ kú ọdún àǹtí un, ìwọ kú ìyèdún o, ìwà àṣọpọ̀ rẹ̀ láyé o. Bẹ́ẹ̀ náà lèmi ààbò rẹ̀ ọmọ rẹ̀ Táyé lolú èjì rẹ̀ ọba ọmọ, ọmọ Èkìtì kété. Èmi náà kí ọ àǹtí mi, wo kú ọdún, wo kú ìyèdún o. Bẹ́ẹ̀ náà ní kété olólùfẹ́ rẹ̀ kété kàn kí mi akí ọ pátápátá láàrin kan nìkankan. Ìyẹn àwẹ̀ rẹ̀ kété ọmọ òjà ọ̀ lókẹ́rẹ́ ẹ̀ wọ kú ọdún, wo kú ìyèdún o. Àṣèyí ṣàmọ́dún o. Ìjàre olólùfẹ́ mi, ìbá mi fẹ́ràn tó, ìbá mi like rẹ̀, ìbá mi subscribe, ìbá mi pín o. Ọjọ́ ayọ̀ tí náà á dé o. Ukú apá lọ́jọ́ ayọ̀ tí o. Àṣèyí ṣàmọ́dún àǹtí o. Ìyanra.